Everyone, welcome to Toyeen Talks. Tẹ́ni ọmọ ológo, mi mọ̀ bóyá woman yẹn máa ń sùn lórí ọ̀rọ̀ Alọ́ba o, lórí ọ̀rọ̀ Mohbad. Ó tún wá láti wá explain pé tẹ́ bá ní kò ní yé yín, àló máa yé yín by force, by fire. Honestly, ẹ jẹ́ ká jọ gbọ́ nǹkan tó ní láti sọ fún wa again. All this point, àwọn tó wà ní in charge of this investigation can put a point and still investigate. Kán lè wò bóyá ṣé tòótọ́, ṣó lè possible by or not. But tiwa ní láti sọ, we don't even know. My own is to bring it to you guys and then kẹ́ gbọ́. So àwọn tó ṣe máa judge máa ṣe judge. Opinion oníkálukú ni, right? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ṣókí, bóyá bíi 1 seconds, màá tún play míì náà. Tí n bá ti wá ṣe lé tán, á wà jókòó, á wà jọ́ọ̀jì ẹ̀ mọ́ra wọn. Irú kí ló pa Ìmọ́lẹ̀? Ṣé lótìtọ́? Hi, Tenny Ọmọlógo, I am not fighting for Naira Marley. Naira Marley ẹlẹ́ṣẹ̀ ni, ó sì ti ń jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ níbi tó wà. Ó wá kù sí ọwọ́ ìjọba Nàìjíríà, ọwọ́ Nigerian police, kí wọ́n ṣe ìdájọ́ rẹ̀. Ṣùgbọ́n Naira Marley ló wọnú ilé Ìmọ́lẹ̀. Ìbéèrè lọ́wọ́ wa tiẹ̀, kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ ká tún message James Lover kà, ẹ jẹ́ ká tún kà kí wá sọ àṣírí ìkọ̀kọ̀ kan tẹ́ ẹ̀ tí mọ̀. Mo mọ̀ pọ́n ti plan tí wọ́n sọ o, ṣùgbọ́n tó pamọ́ lójú ènìyàn láyé kedere níwájú Ọlọ́run. Kò sí bí ẹlẹ́ṣẹ̀ kan ṣe lọ láyé tí ò ní jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀. Kẹ́ ẹ lo 20 ọdún láyé, kẹ́ ẹ fìdí ṣe, kẹ́ ẹ lo agbára, kẹ́ ẹ lo agbára títí, ẹ sì máa bọ́ Ọlọ́run níwájú. Èmi mọ̀ pé ń plan yín gidi gan ni, ṣùgbọ́n tó bá wá bu ọlọ́pàá, kó jẹ́ kí ẹlẹ́ṣẹ̀ lọ bẹ́ẹ̀, torí ẹ̀ máa ń bu àṣírí. Ṣùgbọ́n ẹni tó bá bu àṣírí eléyìí, n tó ṣẹlẹ̀ sí ọmọ yẹn ni ó ṣẹlẹ̀ sí àwọn ọmọ tiẹ̀. Mi ì ṣe pé o. Ẹ jẹ́ ká kà á, ẹ jẹ́ ká ka message yẹn padà. Tẹ́ bá rí, ó ní conclusion part, that is part 5 message tó ń kà jáde, Jeans Lover nìyẹn. Now, tẹ́ bá rí bíbá, ó ní, "So they had a fight that night. They made sure that they frustrated Mohbad until he was triggered to punch the friend, that is Prime Boy. The friend also hit him back." Ìyẹn mi pé Prime Boy hit Ìmọ́lẹ̀'s back. Now, ó náà fún ní ẹ̀sẹ̀ yẹn padà. The matter sir went down. Can you hear that? Ó ní gbogbo wàhálà yẹn ó padà dáhùn, kò síjà mọ́, tán fi lọ sílé. Now, ó wá kọ sí bíbá pé went down that night of the show, and we all thought that was it until Mohbad became so restless. Ṣé ń gbọ́ bọ́n ṣe sọ̀rọ̀ yẹn? Ohun tí wọ́n ń sọ bẹ́ẹ̀ yẹn ni pé àwọn rò pé gbogbo nǹkan yẹn ti die down, táwọn ti settle rẹ̀. Gbọ̀gbà tó máa táwọn máa wò, àwọn rí i pé Ìmọ́lẹ̀ ti ń kò lẹ́mìí lára mọ́, kò lókun lára mọ́, ara ẹ̀ ti ń wù. Nínú ọ̀rọ̀ yẹn, wọ́n sọ pé ó ní blood ó wound níbi apá débi pé gbogbo ara rẹ̀ àsán ẹ̀jẹ̀. Kò síbi tó ti sọ pé ẹ̀jẹ̀ jáde nínú ara rẹ̀. Wọ́n sọ níbí yìí pé ó lost a lot of blood. There is nothing like that. Wọ́n ò fún wọn ní information yẹn. Ẹ máa rí i pé wọ́n fi information pé Mohbad ó lost ẹ̀jẹ̀, wọ́n hide ẹ̀, wọ́n hide ibẹ̀ yẹn. Wọ́n ò fẹ́ kán mọ̀ gan pó tiẹ̀ ṣe léṣe. Ohun tí wọ́n wá ń sọ ni pé Prime Boy ló gbà lóòka. Òka tí Prime Boy gbà yẹn, òun ló ń jẹ́ kí ọwọ́ ẹ̀ wú. Òka tí Prime Boy gbà, òun ló jẹ́ kọ́wọ́ ẹ̀ wú tó fi di wípé kò lókun mọ́. Kán lè sọ gbogbo tó kọ yìí pé kán sọ wípé ọ̀rẹ́ yẹn ló fi oògùn gbá. Wọ́n sọ ní sọ pé ó ní ọlọ́pàá ló ṣẹ̀ṣẹ̀ gbé jáde pé ẹ̀jẹ̀ wà, ó lọ́sẹ̀ ẹ̀jẹ̀. Ọlọ́pàá náà ṣèwádìí ó rí bọ̀tọ̀, ọlọ́pàá ò ṣèwádìí ẹ̀ dáadáa tó. Ṣe ń get mi now? Wọ́n sọ ń bí, wọ́n sọ fún wọn, parọ́ fún wípé ó lost ẹ̀jẹ̀. Do you get it? Wọ́n hide ẹ̀jẹ̀ yẹn fún Jeans Lover fúnra rẹ̀.
Wọ́n wá ní Ìmọ́lẹ̀ ń wà restless, kán lè sọ pé òòka yẹn ń ló jẹ́ kó ṣe bẹ́ẹ̀. Ẹ máa wá gbọ́ o, ẹ jẹ́ ká máa ká lọ, ẹ jẹ́ ká máa ká lọ. Wọ́n ní, thank God, òun náà ló kọ́, kìí ṣe mi. Now, ẹ máa gbọ́ nǹkan tó sọ bẹ́ẹ̀. Ó ní became so restless, saying that place where he was hit by his friend was paining him. Ó sọ wípé ibi tí ọ̀rẹ́ ẹ̀ ti fi nǹkan gbá, ó ń ro gidigidi, ó ń ro gidigidi, and he couldn't move. Kò lè gbé apá yẹn properly mọ́ dáadáa, kò lè gbé apá yẹn dáadáa mọ́. Before we know, ká tó mọ̀ what is going on, the hand started swelling. Ká tó wò kún wò sí i, ọ̀pá ti ń ga lọ́wọ́ yẹn, ti ń wú, ló ti ń ga. This time, wọ́n sọ níbí báyìí náà pé Ìmọ́lẹ̀ ń lost ẹ̀jẹ̀. Wọn dákọ pé bóyá ẹ̀jẹ̀ wound nínú bí. Gistlover ò sọ pé Ìmọ́lẹ̀ wound. Gistlover ò sọ pé Ìmọ́lẹ̀ ní wound níbi apá. Do you get it? Ìmọ́lẹ̀ ò sọ pé, Gistlover ò sọ wípé Ìmọ́lẹ̀ ní wound níbi apá o, kò ní ẹ̀jẹ̀ jáde ń bẹ́ o. Now, ẹ bá ń gbọ́ wọlé love tó ráwọn ẹni bí ń bẹ́ ń bẹ́, but àwọn sọ tẹnu wa, wo ní purọ́ mẹ́nì kankan. Ìwọ ni kò ní sùúrù. Bí n bá ti sọ tèmi tí ò bá tẹ́ ọ lọ́rùn, àǹfààní wà láti lọ tún tiẹ̀ ṣe, kí wọ́n wá debunk tèmi sọ. So má wulẹ̀ da ètò mi láàmú. Now, tẹ́ ẹ bá gbọ́ ohun tó sọ bíbá ẹ sẹ́rí, ó ní properly, before we know what is going on, the hand started swelling. This time he was already going through pains. Lásìkò yẹn, Ìmọ́lẹ̀ tí ń ó ti ń la àwọn ìrora tó lágbára kan kọjá. Ó wá kà síwájú pé there is a man, ibi tí mo lọ ọmọdé yẹn o, there is a man Mo talk to. There is a man Mo talk to. Can you see it, please? If you are seeing it, please, ẹ bá mi máa ṣe yes tẹ́ ẹ bá ń get ọ̀rọ̀ mi, tẹ́ ẹ bá ń get ọ̀rọ̀ yẹn. Ó ní there is a time, ẹ máa gbọ́ o, ó ní there is a man. Ṣé ń gbọ́ mi? Ń lẹ́wọ̀n bíbá ẹ̀ tí mo fi mouse sí yìí. Ó ní there is a man, ó ní there is a man Mo talk to on Snap, ìyẹn Snapchat. Ṣe rí man tá à ń sọ nípa rẹ̀ yẹn? Kì í ṣe ijọ́ tí ara Mo ò yá, kì í ṣègbà tí nǹkan yẹn ń ṣe ó ní ó bá mọ màmá nìyẹn sọ̀rọ̀. Ó ti bá man yẹn sọ̀rọ̀ ní ọjọ́ Sunday, ní àárọ̀ Sunday. Ṣe get mi? Ó ti bá man yẹn sọ̀rọ̀, and then ní ọjọ́ Monday, wọ́n send nǹkan kan sí Ìmọ́lẹ̀. Ohun tó fa àwọn trigger tó jẹ́ kí gbogbo nǹkan yẹn lọ tó lágbára nìyẹn o. Àwọn àṣírí kan jáde ní orí fóònù Ìmọ́lẹ̀ through this man they call doctor. Now, ẹ jẹ́ ká máa ká lọ. Ó ní the most, ó ní the man talk to the, okay, there is a man Mo talk to on Snapchat. He saved his the number name as a doctor. Ẹ máa wá gbọ́ o. Ó ní this man know a lot too. Ṣé ń gbọ́ mi? Ó ní man yẹn mọ ohun tó pọ̀, tó pọ̀ gan-an. Ṣé ń gbọ́ mi? Ó ní man yẹn mọ ohun tó pọ̀ gan-an, according to real news tí ẹni yẹn fún. Truly, ẹni tó kọ́kọ́ fún Ìmọ́lẹ̀ ní, tó fún Gistlover ní information yìí, ó fún un ní genuinely lọ, but along the line, ó dá ìfàtì. Àwa mọ̀ bóyá ń play game lọ́wọ́ ni. Wọ́n lè ti mẹni tó jẹ̀bi, kán wá wò pé káwọn má tì dẹ́nu yẹn lẹ́bi, káwọn fi ṣe surprise sí gbogbo ayé, torí ọ̀rọ̀ Prime Boy, ìjọba kan déédéé gbé wanted lé lórí ni quickly. Ó wá lè ṣe ibi tán lọ nìyẹn. I still don't know. Just please write and love and pressing. Now, tí ẹ bá gbọ́n tó sọ mí báyìí, ó ní Mo save number, the man's name as a doctor. This man know a lot too, and somebody to please get Mo phone as far as possible. I will share some of his discussion with the man in the next post. Now, ẹ jẹ́ kí, okay, mo ń bọ̀.
Ẹ jẹ́ kí a padà wá síbí now. Ok, ẹ jẹ́ kí n kà síwájú sí i. The man know a lot too, and somebody should please get Mo's phone for me as far as possible. I will share some of the discussion with the man in my next post. I have asked Mo's wife how we can get the phone. Ṣe ni pé ìyàwó bẹ́ẹ̀ yẹn ó parọ́, ó ní kò sí fóònù ní ọwọ́ òun. Ó parọ́ fún Jeans Lover, ó ní kò sí fóònù ní ọwọ́ òun. Ok, ó lọ́wọ́ family rẹ̀ ní fóònù wà. Ok, tó bá jẹ́wọ́ Darosa ni, ó yẹ kó lè gbà. Bẹ̀lẹ̀ǹtàṣe ìyàwó àti ọkọ jọ ń lo iCloud kan náà ni. Anything, ẹ má gbàgbé pé voice note tí kò mọ̀ nígbà náà, voice note yẹn ò tí ì jáde débi tí gbogbo ayé máa mọ̀ pé Ìmọ́lẹ̀ àti ẹ̀ ń lo iCloud kan náà. Ó yẹ kí nǹkan tó fẹ́ ṣe, tó bá yẹ pé lóòtítọ́ wọ Wùmí mọ́, tó jẹ́ pé Wùmí fẹ́ jà tòótọ́ fún Ìmọ́lẹ̀ tí ò wùwà negligence, ah, ohun tó wà lórí fóònù Ìmọ́lẹ̀, ó máa wà lórí rẹ̀ because wọ́n ń lo iCloud kan náà. Now, ṣé wá rí nípa ọ̀rọ̀ dókítà tá à ń sọ nípa rẹ̀, ohun tí Jeans Lover ń fi pamọ́ fún yín, àti pé bóyá ó dẹ̀ ti padà rí, bóyá kò dẹ̀ rí, ó ṣeéṣe kó jẹ́ pé nìkan ló fún ní information yẹn. Now, kí n tó máa lọ, kí n tó máa bọ́rọ̀ mi lọ, ẹ jẹ́ kí n kọ́kọ́ play fídíò eléyìí kí n tó wá sọ n tó ṣẹlẹ̀ gangan. Gbogbo aláwo fídíò Very Dark Man nígbà tó ń ṣe interview fún bọ̀bọ̀ tí wọ́n ń pè ní ẹ̀ Maisi, ara àwọn ex-friend Mohbad ni. Gbogbo aláwo fídíò yẹn níbi tó ti ń ṣe interview fún Maisi. Now, fídíò yẹn tí ẹ bá gbọ́, torí kò tí mi ẹ mọ̀ jẹ́ ń wulẹ̀ play ẹ̀ torí time, torí màá sáré sọ̀tẹ̀, torí àwọn èèyàn èmi nísìnyí mo lè máa tó gbé lọ ní díẹ̀ sí. Anyways, torí títí Prime Boy, ó sì wọ bóyá bíi 10 minutes or something, so ẹ jẹ́ kí n fẹnu sọ ọ̀rọ̀ títí ẹ̀. Tí ẹ bá gbọ́ dáadáa nígbà tí Maisi sọ̀rọ̀ lọ́dọ̀ Black Man, gbogbo yín lẹ gbọ́ fídíò yẹn níbi tó ti sọ̀rọ̀ wípé wẹ̀ẹ́ gbogbo ibi tán bá lọ, tí Ìmọ́lẹ̀ bá ní àfíèsì pẹ̀lú obìnrin, Ṣèyí tí ń ṣe mọ́níjà, ó máa ń send rẹ̀ sí that very ugly girl, ugly motete. Nobody should call me, please. Nobody should call me. I don't receive call now. Now, that girl, that dirty girl, ẹ jẹ́ n fi fọ́tò rẹ̀ náà síbí. Òun ló máa ń dalé onílérú. Ẹ jẹ́ n mú fọ́tò rẹ̀ wá sókè. Ẹ jẹ́ n mú fọ́tò Ṣèyí wá. Very dirty thing, dirty thing. Oh no. Now, don't call me, don't call me. I don't receive call right now. Don't call me. Hello, kí lẹ fẹ́ tẹ́ fi ń pè mí o? Ṣé kò sí tẹ́ fi ń pè mí o? Ẹ fi voice note sílẹ̀. I'm busy right now. Ìgbà tí ẹ bá ń disturb àwọn èèyàn lẹ́ máa dé. Now, my people, tí gbogbo yín bá mọ fọ ẹ fídíò náà níbi tí Darkman ti sọ̀rọ̀, tí bọ̀bọ̀ Maisi tó ṣe interview fún wípé Ṣèyí ó máa ń send fídíò bíi tí Ìmọ́lẹ̀ bá ti ń knack obìnrin tàbí tó ti ń bóbìnrin ṣeré, bóyá tiẹ̀ ń dì mọ́ra wọn ni, bóyá tiẹ̀ ń ṣeré ipá ni, bóyá tiẹ̀ anything, ó máa ń send ẹ̀ sí Wùmí lé díù pé òun àti Wùmí náà ní affairs, pé lesbian ni. Now, ẹlẹ́ẹ̀kejì, ó wá sọ ọ̀rọ̀ yẹn pé nínú mọ́tò nígbà tán ń lọ, ó ní ó ṣeéṣe kó jẹ́ pé bóyá fídíò títí Wùmí níbi tí pẹ̀lú òun àti Ṣèyí ni wọ́n send, pé but Ṣèyí ó send nǹkan kan sí Wùmí lórí fóònù, àṣírí kan, ó tú àǹdí àṣírí kan fún Wùmí. Ó sì ṣe tó yẹ pé òun ló send sí, tó di ìjà nínú mọ́tò yẹn. Ẹ wá gbọ́, ẹ jẹ́ ká gbọ́ ti Prime Boy, ẹ jẹ́ ká gbọ́ ti Prime Boy. Mò ń bọ̀. Ẹ jẹ́ ká jọ́ ìtẹ̀ mọ́ra wọn.
Ìjà nínú mọ́tò yẹn.
Ah, Ọ̀nà bó mélòó ni mò ń play pọ̀?
Ẹ wá gbọ́. Prime Boy.
On Saturday.
Ẹ jẹ́ ká gbọ́ ti Prime Boy.
And When I saw the missed call, I was shocked and I was like, "Oh, my Mohbad called me." Then I called him back immediately and he told me, "Prime, can I come over? And let's just chill." And he's missing me, you understand? And I said, "Okay." Immediately when I heard the news, I ran to my friend and I'm going to the island, this, that. Then he said, no problem, that he would join me soon because the next day is my brother's birthday. So even everybody will be there too. So and I said, "Okay, but me, I'm going today because I need to be with Mohbad." I'm getting to the island. I got to the island in the evening around 7 something. So getting there, I saw Mohbad in the parlor with some guys, with his boys, playing with his kids. Then immediately I dropped my he's having show in Ikorodu. That is tomorrow. And I said, "Ah, tomorrow, I should have told me now. Tomorrow is my brother's birthday too." Then he told me that, "Okay, let's do it this way." He said, Ibrahim, after that show, I will invite my brother to come to his house in Royal Pine and he will celebrate another birthday for him. And I accepted and okay, it's another celebration and my brother will be happy to be with you as well. So we get into the show. When we got to Ebute Metta and his wife, and as in him and his wife started having some arguments, hidden arguments, which I don't even like. They were, I don't even, you know, I don't need to interfere in their family issue. So I was just looking, but the
If you hear that, ẹ jọ sí ọ̀rọ̀ yẹn jáde. Ṣé ẹ gbọ́ ṣá? Mi mọ̀ bóyá ẹ gbọ́, ẹ jẹ́ kí n wò mí. If you hear that, ẹ jọ sí. Ẹ jọ, ṣé ohun tí Prime Boy sọ ń bí, ṣé ẹ gbọ́? Ṣé òyìn ẹ jáde? Tí òyìn ò bá jáde, bóyá kí n lo phone. Maybe I should use my phone. If you don't hear it, maybe I should use my phone. Did you hear that? Ẹ jẹ́ kí n mọ̀ pé ẹ gbọ́, ẹ jọ, because mi ìfẹ́ tẹ́ ẹ bá gbọ́, ẹ bá mi tẹ yes. Ẹ má jẹ́ ká waste time because mi mọ̀ bóyá ẹ gbọ́ toró jìnnà sí ọ̀dọ̀ mi. Ok, tí ẹ bá gbọ́ nǹkan tí Prime Boy sọ ń bí, ó nígbà táwọn ọmọ náà ń jà nínú mọ́tò, wọ́n ní hidden fight nǹkan argument. Ó nígbà táwọn máa fi dé Èbúté Mẹ́ta, ó ní ìjà yẹn ti ń escalate, tó yẹ pé ìjà yẹn ti ń lágbára, but òun ò fẹ́ dá sí. Wọ́n ti ń jà. Ìyẹn mi pé Wùmí àti ẹ̀ ni wọ́n ń jà, òun àtọkọ náà ń jà lórí nǹkan kan, òun àtọkọ ẹ̀ ni wọ́n ń jà lórí nǹkan kan tí ìjà yẹn dẹ̀ le díẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ sí ká tó stop.
The matter keep popping up like I don't understand. Even after the show, and I escorted Mohbad to the car and I said, "Wait here, let me go and clear the road." I started clearing the road and I was hearing that, "Calm down, no car can leave here now until Zlatan and other artists," because
After the show as well, ìjà nígbà tọmọ yẹn tó parí, tó ti stress ara rẹ̀ lórí stage, tó ti ṣe wàhálà lórí stage, ó tún wá dénú mọ́tò, Wùmí tún continue ìjà yẹn, Wùmí tún continue ìjà yẹn, ìjà yẹn tó ń lọ. Right, ẹ jẹ́ ká stop ọ̀rọ̀ Prime Boy. N tí mo fẹ́ ká fàyọ ń bẹ̀, n tí mo fẹ́ kẹ́ ẹ mú nú ẹ̀ nìyẹn. Now, tí ẹ bá gbọ́rọ̀ tí bọ̀bọ́ yìí sọ dáadáa nínú ọ̀rọ̀ yẹn, tí ẹ bá gbọ́, tẹ́ ẹ gbọ́rọ̀ tó wí dáadáa, ẹ máa rí wípé ó sọ nínú ọ̀rọ̀ yẹn wípé ìjà wà láàrin wọn nínú wọ́n ń bára wọn jà lórí nǹkan kan tí òun gangan ò mọ̀. Now, Maisi ní wọ́n send nǹkan kan sí ń ló dá ìjà sílẹ̀. Yes or no? Now, ẹ jẹ́ kí n wá padà sórí doctor. Information tó got to me, I have the evidence, mo ti ní ẹ̀rí ẹ̀, but torí ó ní reason tí mi lè share. I have the evidence. Tí n bá ní mo ní ẹ̀rí ẹ̀, gbà pé mo ní, and I cannot go to police station torí pé ọlọ́pàá ní kó lọ ṣiṣẹ́, ní kó lọ ṣiṣẹ́ tiẹ̀. I don't need to send it to police. Wọ́n wà Nàìjíríà, kán lọ nulẹ̀ láti lọ bẹ̀rẹ̀, kán gba fóònù, kán lọ sí Nitel Communication, kí wọ́n lọ retrieve nọ́mbà rẹ̀, gbogbo WhatsApp, Snapchat, kí wọ́n lọ gbà padà. Nígbà tán bá mú ẹnìkan ṣe scapegoat, ẹnìyẹn máa jẹ́wọ́ ohun tó ṣẹlẹ̀. N tí wọ́n mú, n tí wọ́n gbẹ ẹ̀mí ọmọ yẹn fún, little things tí ò le rárá ni. Kí ló wá fàjà láàrin wọn? Mo mọ̀ pé wọn ò ní jẹ́wọ́ o. Ohun information tó got to me ni pé ẹni tá a pè ní dókítà yìí kì í ṣe dókítà, kì í ṣe dókítà, èèyàn ńlá kan ni, èèyàn kan ni Orí torí ó nídìí tí ẹni tá à ń sọ yìí, ẹni tó mọ ọ̀gá ẹ̀ tó kúrò lọ́dọ̀ ẹ̀ nìyẹn, Naira Marley. But tó rí díù pé ẹ mọ̀, ọmọ yẹn náà ní ìfura, gbogbo tó dẹ̀ ṣe, àṣírí ń tú. Ọmọ yẹn wá fi àṣírí ẹ̀ sínú. Àṣírí yẹn wà láàárín òun àti máàlì yẹn náà, jọ ń di nǹkan kan, wọ́n jọ ń ṣe àwọn nǹkan kan ní ìkọ̀kọ̀. Ṣé ń get mi? Wọ́n jọ ń ṣe àwọn nǹkan kan ní ìkọ̀kọ̀ torí gbogbo tó bá fẹ́ ṣe, wọ́n máa ń disturb ọmọ yẹn. Kò fẹ́ sọ fún mánéjà, kò jẹ́ kí ìyàwó ẹ̀ mọ̀, kò jẹ́ kí anybody wọ́n mọ̀. Ó bẹ̀rẹ̀ sí ní gbé àwọn ìgbésẹ̀ yẹn pẹ̀lú máàlì yẹn, torí máàlì yẹn jẹ́ni tó súnmọ́ Náírà fúnra rẹ̀. Kò wá fẹ́ kí àwọn nǹkan yẹn kó wáyé. Now, Bella Shmurda wà ní Canada. Wọ́n fẹ́ ṣe surprise fún Bella Shmurda láti gbé ọmọ yẹn lọ sí Canada. Ẹ máa rí péjọ tí ọmọ yẹn kú, ọjọ́ Monday yẹn ni wọ́n gbé jáde pé visa Mohbad ti jáde. Yes or no? Wọ́n ní visa ẹ̀ jáde. Èmi náà wò pé àvisa kò yé mi ọ̀ǹtí tán tó ṣàlàyé dáadáa wípé visa Mohbad jáde. Tẹ́ ẹ bá gbọ́, ní Monday yẹn ni wọ́n sọ wípé visa ẹ̀ jáde. Tẹ́ ẹ bá gbọ́ tán ṣe ń polówó gbà, visa rẹ̀ ti, Canada visa rẹ̀ ti jáde, Canadian kìíní kan rẹ̀ ti jáde. Tẹ́ ẹ bá gbọ́ story yẹn, ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ gangan nìyẹn.